Ẹ yé kówó fọkùnrin mọ́, ẹ yé kówó fọkùnrin mọ́. Owó tẹ́ ẹ bá ti mọ̀ pé tẹ́ ẹ bá ti fún ọkùnrin tó bá ti fẹ́yàwó lé yín, ara yín ò lè gbà á. Ẹ yé kówó fọkùnrin mọ́. Táwọn ọkùnrin ò bá ní làákàyè tó yẹ bó ti pé ẹ má gbowó lọ́wọ́ àwọn obìnrin mọ́. Àwọn ọkùnrin míì ní kì í ṣe gbogbo àwọn ọkùnrin o tí wọ́n ní làákàyè tó bí lè pé tíyàwó wọn bá ti make ẹ̀ kó máa kówó fáwọn ní ìfẹ́. My dear, ó sàn, ó sàn kí wọn náà tó jóbìnrin má kówó fọkùnrin mọ́, kó wọ́n bá ya wèrè ọjọ́ alẹ́. Wèrè ọ̀sán ní ìsìnlẹ̀ wá ń yà báyìí. Wọ́n máa kọ́ bá mi sọ̀rọ̀ kan, ó fún mi náà dùn sister yẹn. Sister yẹn náà, mo ti wà ní DM yín látànà, láti àná, ẹ reply, ẹ dẹ̀ rí, ẹ accept, ẹ rí, ẹ rí náà. Mo rí pé ẹ accept, ẹ síbẹ̀ ẹ accept mi nígbà tí mo ṣe message sí, torí mi ò follow yín. Yeah, ẹ rí, yes. Kódà ẹ ń follow mi. Lọ́dún mi kẹ́ bẹ́ẹ̀ bá yín sọ ni pé ẹ ti fi ọkọ èèyàn rẹ díẹ̀ àníkẹ́ má fẹ́. Ẹ reduce àwọn nǹkan tẹ́ ń post, ẹ dẹ̀ má lọ sílé ọmọ for now. Ló fẹ́ bá yín sọ nìyẹn, torí pé ẹ ṣe máa ń forí ara yín gbà nǹkan tó yẹ kẹ́ forí ara yín gbà nìyẹn. Ibẹ̀ kọ́ ni mo ń lọ. Ọ̀yọ́ kúrò yín, obìnrin tí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, mo máa padà wá bẹ́ẹ̀. O ti lóyún fún un, o ti ń fẹ́yùn ní ìsìn, o ti lóyún fún un, kò tí ì mú ẹ wọlé. Ìyàwó tó wà létí mọ̀ kó ti lóyún fún un, nígbà tó jẹ́ pé before kó tó fẹ́ ẹ, o ti bẹ̀rẹ̀ sí ṣe, o ti ṣe fídíò oríṣiríṣi fún un. My dear, stop it. Bí o ti fẹ́ sọ fún ẹni wọn kò máa rí fídíò mi torí mo ti wọ́n ní DM mi. Obìnrin yẹn, ká ní kì í ṣe irú ọ̀dọ́rú àwa ìlú wa ló kó da àwọn ìyá yín tó máa fojú bojú pé Christian, àwọn tó máa ń júwèé babaláwo, ilé àfà, ilé oníṣègùn fún àwọn fans wọn ní ṣé wọn pé tí ẹ ti báyìí already. Torí mo wù ẹ́ títí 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 títí, mo ilé kan bẹ́ẹ̀ ni kò ní nǹkan kan. Ẹ stop ẹ. Ibẹ̀ kọ́ ni mo lọ, mo ti bẹ́yà lé sọ̀rọ̀ nù. Àmẹ́yìn obìnrin, torí wúmà yìí, ilé tó ń lọ bẹ̀ tó náà ya picture yẹn, sọ́kọ ẹ sọ pé òun àti ìyálé òun làwọn jọ kọ tó fún ẹ evidence. Evidence wà ńlẹ̀ o. Kódà owó ìyálé ju tọkọ lọ ń bẹ̀, torí gbà tó fẹ́ kàn, ọkọ ò ní ₦1 lọ́wọ́. Òun ló lọ gbó dálájẹsẹ́kù ẹ̀, ọkọ ò dá ₦1 padà. Ó náà ọmọ òun ń ṣe fún ilé yẹn ló wá ń pìpì ẹ̀ tó fẹ́ gbé ẹ wá. Ká ní ìwọ ọdún ṣó máa gbà ká sọ pé ìyálé ti fìfẹ́ hàn, kó jẹ́ gọ̀. Obìnrin tó kó fọkùnrin ọgọ́ ká fọwọ́ wẹ báyìí lọ́wọ́ fi mọ́. Ó dàbí pé ọwọ́ ta fi táwọn obìnrin fi ń wẹ̀ yìí lọ́wọ́ yẹn ti ń gbé ọwọ́ yẹn jẹ. Mi ló má níyàwó méjì o. I can be a second wife, third wife, fourth wife, fifth wife to anybody, but láti ṣe pé láti wá níyàlé lára